TV wòsùwòbí.
Ẹ wo bó ṣe jẹ mọ́ ẹ lè dẹ̀gbẹ́ ni. Ẹ̀yin ẹ̀ ti gan. Lè báyìí.
Ẹ ṣe báyìí. Àwọn bá ṣe náà kọ́ gbéṣẹ́ ńlá fún yín.
Ṣára ẹ ṣe wá lè báyìí.
Ẹ má jẹ́ kó búrẹ́kì, ẹ má yẹ kó búrẹ́kì. Gbogbo ẹ̀ ló ń dìbò yín yẹn.
Ẹ lọ sẹ́ẹ̀lì, ẹ lọ sẹ́ẹ̀lì.
Kazeem,
Ṣèjì ká báyìí. Ee, àlọ́ yìí kò sẹ́ni tó pa ẹlẹ́rìí, ó ń dùn. Ṣèjì ká báyìí, Kazeem ṣe báyìí. Kazeem ṣe báyìí. Ẹ bá ń ṣe mi láyé, ẹ ṣe
Mr. Kazeem.
Ẹ dín pẹ̀lú wọn ní kọ́nà ní kẹ́kẹ́.
Ẹ sún sẹ́yìn díẹ̀, ẹ sún
Wọ́n ní kẹ́ sún sẹ́yìn díẹ̀.
Ẹ sún sáàrin báyìí. Ẹ bá sáàrin.
Ẹ sún sáàrin. Wọ́n ní kẹ́ sún sáàrin. Sódà á lè pín sí wa.
Ẹ wò kí ẹ rí kí á jẹ́ kí sókè.
Kí ló dé? Oya, a ti fẹ́ gbé bọ́dì wa. Oya, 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 oya. Oya, a fẹ́ sọ lọ́wọ́ báyìí. A fẹ́ sọ lọ́wọ́ báyìí. Ẹ ṣe báyìí. Ẹ ṣe báyìí.
Kí ló dé? Wàkà jẹ́jẹ́, wàkà jẹ́jẹ́. Wàkà jẹ́jẹ́. Wàkà jẹ́jẹ́.
Ọmọjúmọ́.
Wàkà jẹ́jẹ́, wàkà jẹ́jẹ́. Oya, báwo?
Ẹ jọ̀ọ́ mọ́mí ẹ̀ ní scale ṣọ́ọ̀bù yìí. Mọ́mí ẹ̀ ní scale ṣọ́ọ̀bù.
Kò lọ́rùn mọ́.
Ẹ̀jọ̀ mọ́mí ẹ̀ ní scale.
Ẹ bá mi gbé sí ìtìsí sórí atẹ́gùn. Ẹni lánàá ṣe nǹkan ńlá. Bá mi wá sí fún wọn. Akeem dìde. Torí ojókòó bíi VIP mọ́dà fọ́kà. Ṣé mọ́mọ́ yìí? Ọmọ tí ẹ ràn wá lọ́tà ń rán ní sùkúl. Fisáyọ̀. Ẹ mọ Kazeem ẹ
Bí mo ṣe rí àti ìtàkùn ní
Ta ló tún ti gbowó lọ́wọ́ lẹ́rìí? Wọ́n máa ń bá sponsor wá. Ẹ bá mi wá 3 6. Ẹ kọ́ lọ́yà.
Uncle, please come and sit down. Okay,
Rúkì Rajida.
Mami Ruki.
Wọ́n kì í lórí rédíò láàárọ̀ yìí. Ẹni tí àwọn náà tó mọ̀ fẹ́ mọ̀. Ẹni pé mi ló jọ yé.
Wàláì, alájà ló bá yín sùn tó ní.
Abẹ́ mi tí lè ṣe. Abẹ́ ìjẹ́ dúdú jẹ́ dúdú.
Mọ́mí, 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 ẹ máa pẹ́ yìí ló wá wá.
Face TV wòsùwòbí.